Martins, Martins, Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava, every day e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. Home is sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava, every day e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. Home is sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava. Martins Palava. Martins Palava.
Ẹ̀rọ àwọn oníkan ládàánú lé.
Ọkùn Ìjẹ̀tì, ẹ dákun, ládùúgbò gbogbo ọ̀rọ̀ tó wà nílé, ṣé yóò rí nǹkan kan sọ sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí?
Kí wọ́n fẹ́ rí sí i? Martins gan tó nílé gan kò rí nǹkan kan sọ sí, kí wọ́n á ní tèmi.
Ṣebí wọ́n máa ń sọ pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ ni. Orí ọmọ tuntun máa ti ń wọ́ lọ.
Wà sọ wọ wèrè. Sọ fẹ́ máa fi òwe kó ọ̀rọ̀ mọ́ mi láàrin àbí kí ni ìtumọ̀ tó ń sọ? Wọ́n lágbà ìwà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Sí kò ságbà lágbo létí yín?
Tí kì í ní fi ṣe.
Tó o fi wọ́ ni àbí sódìdí èèyàn lóko ẹ̀ báyìí. Tètè máa sọ pé kó didi ọmọ yọjú sí wọn náà dáhùn ni. Tó jẹ́ sọ kí ni kan fún ọ.
Ẹ tẹ o. Ẹ tẹ eré ẹ̀tẹ́ lẹ̀ ń ṣe yìí o. Torí àlè pa ìmọ̀ yẹn kan lábùkù ni o. Wọ́n wọ yín o. Ìná ìsìn fi hàn yín pọ̀ ẹ̀ ọmọ.
O ní ìdí àti introduce rẹ̀ fún ọ̀nà ẹ̀sìn níjọ́ tó wọnú ilé kan. Ọ̀ wa ló náà ká màláìka fún àmọ̀ kékeré báyìí mọ́. Láróńdó abáyọ lọ́nà fi tì ọ́ sílé ayé. Àwọn màláìka gan wọ́n rí pọ́ stọ́bọ̀ lọ ni. Wọ́n á mú amọ̀ kan tí wọ́n fi ń ṣe IT. Wọ́n wá kó wọ́n mú amọ̀ wò kan. Ọlọ́run kan fi ọ́ tẹ́sì mímọ èèyàn ni. Bó ṣe wà yìí tó bá lọ àárín ọjà bóyá Dùgbẹ̀ àbókùn pa àbí kó bá lọ Ìdúmọ̀tà tí wọ́n bá dó sáàrin bí wọ́n ti ń ta àwọn bèbí wọ́n ó ti rọ̀ tán wọ́n mọ̀ pé wọ́n mí.
Bàbá.
Ọmọ.
Bàbá, ẹ mọ̀ pẹ́lẹ́ tẹ̀ ní ọkùn tí jòṣì tó ń pè yín yẹn kò fíìtì yín o kẹ́ tó kọ́lá ẹnu bíi ti àrà. Ẹ mọ̀ pé ẹ tẹ́ o.
Ṣé odidi èèyàn ló pera rẹ̀ ni? Ńgbà tí láti ṣẹ̀kọ́ ló
Èmi làbò èèyàn. Èmi tọ́lọ́hún kẹ́ tọ́lọ́hún ṣáàdú mi, èmi làbò èèyàn. Kí ló dé tẹ̀yìn ẹ̀ tẹ́ máa sọ pé tọ́lọ́hún kẹ́ tọ́lọ́hún dò dà báyìí? Ẹ dákun, èèyàn mélòó lẹ́yìn ti dá? Ṣé ìrànlẹ́ rí dání látọjọ́ tẹ ti jí tẹ ti wà ní ayé ẹ sọ yẹn nǹkan tẹ ti dá fún mi.
Àsọpọ̀ dà. Náà gbọ́, ó ní kàtígórì tó wà ní.
Kàtígórì wo lẹ wà?
Farabalẹ̀. So nígbà tí a ti kọ́kọ́ mú ọ́ bọ̀ tí wọ́n náà ń fẹ́ mọ́ ọmọ ọ̀dọ̀ tuntun wá. Èmi kọ́ rò pé wọ́n mú kí ni wọ́n ń gbọ́ wá di mọ́ wá rí pé pieces wọ́n mọ̀ kó wá pé ṣé lè gbé lójú ọmọ wọn náà wò ní ìsìn.
Èmi ní pieces. Ẹ dákun pàtẹ́ ìpè mí pieces, kí lẹ fẹ́ parọ́? Kí lẹ fẹ́ pa fọ́jú? Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ pa àwọn yẹn? Ẹjọ́ yín kọ́. Ṣé rí ẹ jẹ́wọ́ ò lẹ́nu ni? Ẹ má wọlé ẹsẹ̀ jẹ́wọ́ ò lẹ́nu. Ọjọ́ tí ń bá mu fún yín nulẹ̀ yìí, tí ń bá mu fún yín, ha!
Wọ́n gbà yín lọ́wọ́ mi tì, ṣé ti gbọ́?
Kò tó nǹkan níjẹ́ ọba kọjá yẹ tí n bá flush rẹ ní tọ́lẹ̀tì pàjá fún mi níjẹ́ ọba tọ́lẹ̀tì ní flush rẹ
Ẹ má wọrí, èmi àti inú lẹ́yìn àjọ tẹsẹ̀ kan náà bọ́ ṣòkòtò ní ìwà àwọn bàbá ẹni tí ó bọ́ láàrin èmi àti yín. Ó yá.
Ṣòkòtò wo lọ́ọ́ tẹ̀sẹ̀ bọ̀?
Ẹ tẹ́ o.
Ayé wẹrẹ ń bá mi ṣe ọ.
Ẹ ayé wẹrẹ àbáyé Ayé wẹrẹ àbáyé tútù, ẹ wọ́n pẹ́ bẹ̀rẹ̀.
Sọ́wọ́ rẹ rè. Ọwọ́ ẹbí tútù.
Ẹ bẹ̀rẹ̀.
Bó ṣe Bó ṣe náwó tí mi kí n máa fi ta yín ni.
Ẹ bẹ̀rẹ̀ bí tí mo ṣe láì tí ì bá yín rojọ́ ni. Ẹ máa fi ta.
Olùsí lọ́wọ́ ẹ. Ọdún fúyẹ́.
Bàbá ẹ mo mọ̀ pé kọjá yẹn kẹ́ tó wú tẹ̀m̀tẹ̀m bí búrẹ́dì tó bọ́ lómi, ẹ kọjá yẹn àtọ́ ẹ.
Àmọ́ dúpẹ́ tèmi irú tiẹ̀ ní ntọrọ ìwọ náà wò ó ṣe.
Èmi kì í tọrọ rú ti yín o, ikùn rẹ o, mi ò tọrọ rú ti yín rárá, mi ò tọ́ tí mi ò tiẹ̀ tọrọ rú ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Láàárọ̀ ní mo fẹ́ bẹ́ẹ̀ lọ rẹ̀.
Kí ẹ máa lọ lọ́tọ̀, kíkú náà máa lọ lọ́tọ̀.
Láàárọ̀ ní mo fẹ́ bẹ́ẹ̀ lọ rẹ̀. Ṣé bó ṣe wà nísìnyí sọ̀rọ̀ pé o lè rẹ̀ ń fi ọ sọ́ọ̀ màrí?
Ah! Ṣé ẹ bá ń gbọ́ àwọn aláyé mi ńlá, àwọn aláyé mi tó gbé lọ́wọ́, àwọn ọmọ tó fi ń tọrọ ọmọ, ẹ gbàgbé. Ọlọ́run tó dá nǹkan ti ṣiṣẹ́ àṣepẹ́ síbẹ̀ ni.
Pé kí ni?
Ah, ah, ẹ lè túṣe Ọlọ́run náà, ẹ kọ́kọ́ gbàgbé, ẹ kọ́kọ́ gbàgbé sáìdì ibẹ̀ yẹn náà.
Tó bá lọ sísìn tó bá gbọ́ sọ̀rọ̀ pé wọ́n ń pè wọ́n yẹn ńlá díẹ̀ ni mọ́dà wọn lọ.
Ẹ wọ ẹ lọ jàre.
Ọmọ ǹdíjú wèrè kọ lù ọ́ ìṣe yẹn jẹ́nà kó o díjú dó kí ni.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹran ara rẹ tí o tún nǹkan o tún lọ lu mú tí o tún fi ó dín.
Èwo ti yín, kí ló kàn yín? Àgbàlagbà gbàjà ni yín o.
Martins Palava, Martins Palava. Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava, every day.
Sis, this will be sorted out soon.
You don't understand. I can't just wait for everything to just vanish, to just be over. You are not getting it.
Sis, we are just waiting for the results.
What if the boy comes out and that boy is his son? What do you expect me to do?
Sis, there's nothing you can do. You just have to forgive yourself and forgive him.
Ayanda, I cannot forgive myself. Neither can I forgive him. Do you know how people carry me along? My workplace, society, my own family, and they'll hear that my husband has a son in the wedlock.
What then is your option? What will you do?
I know what to do. I'll quit. I will leave.
You will what? Leave? Don't tell me you will leave your husband's house.
You are my sister. You are not married. I'm married. I'm in this thing. I'll leave. If the children want to follow me, they'll follow me. If they want to stay, they will stay. I will not stay.
You will quit. You want to leave your husband's house for that woman to take over your place and everything you've worked for? Ah, no.
You expect me to stay? For what? For what?
Just calm down. Everything will be over soon. We are waiting for the results. Just calm down.
I cannot calm down. You don't know what he's doing to me. I cannot calm down. You are not in this. Ayanda, you are not in this. So you can't tell me to calm down. I can't be calm. I can't.
Just calm. That's the only thing you've got to do. Just calm.
Yes, come in.
Good morning, Your Excellency. Good morning, the Odogun, the Chief Executive CEO of the Jimbo Femi Investment Concept Limited, dealer in all kind of autos. Shit, man. I took my cap for you, sir.
Lexi.
Serious for once.
Ah, sir.
Do you want to break that floor?
Sorry, sir.
Let's see what is going on with my cars in the ports.
Sorry, sir.
If you try to do that again, you'll be in trouble.
Sorry, sir.
Lazy!
Yes, sir.
I am not paying any extra bills on the cars in the port.
Yes, sir.
Tell me what is going on.
As a matter of fact, sir, we have not been able to get access to those cars, sir.
Remember, we only have 72 hours for the demurrage. So, you need to get all those cars into the yard with immediate effect.
All right, sir. I will make sure I do every necessary thing needed to be done to get them in place. Soft already, sir.
If you try that nonsense again, you are in trouble.
Sorry, sir.
Come on, if not for my friend that brought you, do you think I've ever employed such person like you?
Sorry, sir.
Next thing.
Yes, sir.
Call me all the other staffs. I need to do a meeting with them.
All right, sir. But lest I forget, sir. Sir, as a matter of fact, sir, I wouldn't mind if you can give me 2 weeks leave, sir.
Leave?
Yes, sir.
Do you mean maternity leave?
Oh, actually, my wife is not pregnant. I mean, I want to rest. Yeah.
Oh.
Yes.
You mean you want to rest in peace?
No, sir.
Lexi.
Yes, sir.
Lexi.
Yes, sir.
Leave!
Yes, sir!
Leave! Which kind of people is this? Must I be encountering problem at home? Get to office, I don't get myself again.
Martins Palava, Martins Palava. Ilé wọn ó kún fáriwo, ilé wọn ó kún fún wàhálà tó pọ̀. Trouble sleep, yanga go wake am. For Martins own na so so wahala. Ẹ bá mi wọlé, ṣé kò sí wàhálà mọ́ o? Ṣé kí bàbá wọlé àbí kí bàbá sùn lé? Na so so tori each time and every day.
Can we just live without no problem? A house full of peace, joy and harmony. Can we just live as one big family? Martins Palava, Martins Palava.
Can we just live without no problem? A house full of peace, joy and harmony. Can we just live as one big family? As one big family. Martins Palava, Martins Palava. Ilé wọn ó kún fáriwo, ilé wọn ó kún fún wàhálà tó pọ̀. Trouble sleep, yanga go wake am. For Martins own na so so wahala. Ẹ bá mi wọlé, ṣé kò sí wàhálà mọ́ o? Ṣé kí bàbá wọlé àbí kí bàbá Na so so tori each time
Where is Abebi? That one, all what she knows is to eat and sleep. God will deliver her, sha.
Can we just live without no problem? A house
How many times have I warned you people not to be watching this channel? Eh? Ah, so you don't even have respect for me in this house again. I'm talking to you. I will make sure I report you when your parents comes back. Give me that remote, Bolu.
Bolu, I said give me the remote.
Madam, what is the meaning of what you did outside?
What?
You are acting like you don't know. What did you do to my laundry?
To your laundry? So you have the gut to question me, right?
See, I don't know what this food is doing for you in this house. I think it's making your head to swell up because you are becoming too big for your shoes in this house. How dare you?
Do you know you are insulting me? Ha! Ìyá ọkọ ẹ ni mo máa jẹ́.
Speak the language I understand.
I'm your husband elder sister, so you don't have any right to insult me or to talk to me anyhow. What's your problem? Why are you so arrogant? You cannot dictate for me. This is my brother's house.
You are saying your brother's house?
Yes.
See, if you want to earn my respect in this house, talk to your brother. Hmm? My brother, take me somewhere else. Because in this house, this is my house. I do what I want. You go by my rules or else go and pack your rags.
You said what? You call my clothes rags? Ah! My own clothes! Hey! My clothes rags! Wow! If I should get there, anything should happen to my clothes, I'm going to show you hell in this house. You know the kind of person I am. I will show you the stuff I'm made of.
Ó kún fáriwo, ilé wọn ó kún fún wàhálà tó pọ̀. Trouble sleep, yanga go wake am. For Martins own na so so wahala. Ẹ bá mi wọlé, ṣé kò sí wàhálà mọ́ o? Ṣé kí bàbá wọlé àbí kí bàbá sùn lé? Na so so tori each time and every day.
Can we just live without no
Ha, ọmọbìnrin má lórí láyà o. Ha, mo sáṣọ ó wá. Ha, kò tiẹ̀ fẹ́ mẹ́, ó tiẹ̀ ń kọjá yẹ nínú ilé yìí. Kí ni right òní láti máa káwọn aṣọ mi jọ? Hey, ó dẹ̀ wá wàhálà. Mi ò ṣẹgbẹ́ ìdẹ́bi pé mi ì ṣẹgbẹ́ ọkọ ẹ̀. Màá máa sáṣọ wọn máa wò ó tí màá bá yín pọ̀ nínú ilé ẹ̀yin ẹ̀mí yín á gbọ̀n ẹ̀ tí mọ̀ kankan. Èṣù jókòó jẹ́jẹ́ mi mo jókòó tẹ̀ ń wá wàhálà. Mi ò ṣọgbẹ́ ọkọ ẹ̀ gan, mo ń sáṣọ, ó ń káṣọ mi. Ẹ wá gbà mí ni, mélòó lè ra ẹ̀gbọ́n ó láràn yọ̀ ń lẹ́nu gbogbo kí ló ta bá dẹ̀ ṣàkókún pólíbàgì oríṣiríṣi. Ha, má bàa fàánú lé ṣó lòun burú ni. Àwọn ọ̀gbẹ́ mi gan fúnra mi mo bu ògiri. Àfi kó fi tèmi ṣe nínú ilé, àfi tèmi ṣe báyìí. Ah, tefetefe ni ọ̀nà ẹ ti jì. Ah, hey. Ah, orí mi dẹ̀ ń gbóná. Ah, tí bá mú, ah, ooo, àkọ́kọ́ ẹni mò ń ṣàánú. Ah, kò dẹ̀ lára àyà mélòó gbogbo body ẹ̀ tá a bá mú un nísìnyí yóò mọ gbìnkìn ni. Tí bá fi body mi bí mo ṣe tó ẹ̀, tí bá fi kọlù oṣù kan ó sì wà lọ sí tù tàbúrò mi ni mò ń rò mọ́ lára.
Without no problem. A house full of peace, joy and harmony.
Ẹ mọ́ mi, mo ní ẹ mọ́ mi báyìí.
Can we just live as one big family? As one big family. Martins Palaver. Martins Palaver. Ilé wọn ó kún fáriwo.
Hey, I told you. You can see. I said it. I know. I was telling you. I don't know these people.
So you people, you were lying.
Oh, oh.
You came in this house to cause trouble for my home. You are not his son. You are not his wife.
I told you.
Why?
Abeg, I dey beg.
Why?
To chop, to drink. E no easy to take care of this pikin. No easy.
Pikin.
And this one wey me I dey take do, where I take chop, abeg.
Pikin o.
So you did everything for food? Do you know how I went through with your stress and everything?
This country
Madam, don't cry now. Madam, don't cry. You're making me to cry.
This country too hard, abeg.
Ayanda!
Hey, hey, Aunty Toyin, Aunty Toyin, Aunty Toyin, Aunty Toyin, Aunty Toyin, Aunty Toyin, ẹ
Ẹ wo òun rè.
Wait, wait, leave him, leave him. I know what to do. I know how to handle them. You.
No, it's Aunty Toyin o. It's Aunty Toyin.
Who is Toyin?
Ah, G, G,
Who is Korede? I must treat it. So you don't know me? Are you two, you don't know me?
Me.
You want to spoil my family?
Wait, wait. Wait. So you two people, I heard this one saying Toyin. You are not even related.
Èmi kẹ̀ ẹ́ báyẹn. Èmi ò ṣe.
Mama don drop am since when you don born. I just run go. I no know anything. See, na me dey take care of am.
Bọ́ọ̀mù.
To buy food, to buy cloth, e no easy.
Wait, wait, wait. Let me get this straight. Who told you to come into my house?
Ah.
Who cooked this whole thing for you people?
We must know the root of this matter.
Ẹ àǹtí. Ẹ gbọ́dọ̀ mẹ́ta o.
Auntie who talk?
Who? Àǹtí ni.
Rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ bàtà máa rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ kiri náà ni. Ẹ́ ṣé àbí?
Àwọn kọ́ọ̀fù yàtọ̀ sí gbogbo àná.
Kọ́láwọlé.
Kọ́ọ̀fù yàtọ̀ sí gbogbo àná.
Kọ́láwọlé.
Wo ọmọ gbàgbé tí bá sọ fún ẹ pé àwọn kan wà tẹ́ pé Wọ́n bá drop ẹ fún ẹ
Fìyẹ́lẹ̀, fìyẹ́lẹ̀, fìyẹ́lẹ̀. Fìyẹ́lẹ̀, fìyẹ́lẹ̀ sẹ́.
Ọmọ oya, ìyá abẹ, ìyá abẹ.
Màmẹ́.
Ṣé kó wálẹ̀? Ṣé kó dúró síbẹ̀?
Ìyá abẹ, kí ló ṣẹlẹ̀? Kí ló dé ta rí yín báyìí?
Ọmọ mi, mo wá kí ọmọ mi.
Ojú ló ń fresh. Ọ̀gá tí alẹ́ ń pè lọ́mọ yìí yẹn, ẹ má lẹ́ẹ̀sì dà tó.
Kọ́lá.
Ẹ má lẹ́ẹ̀sì ẹ.
Ó ti yẹ ẹ̀ náà.
Ó yá nà.
Jàre rà.
Ìyá yín fẹ́ rí mi o.
Ọ̀gá ńlá.
Má lọ lu.
Ìyá yín fẹ́ rí mi o.
Má lọ lu gáàdì o. Má lọ lu gáàdì o.
Ẹ Adétán.
Oya, kò sí wèrè, àwa tẹ wà on deck. Always on, always guiding láwà. Ọmọ ìyá mi, kí ló wá ń lọ?
Nípa ọ̀rọ̀ tájọ ní nílẹ̀ nìyẹn. Mo ní nǹkan tí mo fẹ́ kó bá mi ṣe. So mo ti bá sister ẹ̀ sọ̀rọ̀. Bó ṣe wà yìí, ó ti di ọmọ.
Sister tèmi, ó dáa, ó ti gbọ́ yín.
Owó lọmọ ẹ̀ ń sìn. So nípa arrangement àjọ ní, o máa di ọmọ, a máa gbé ẹ wọnú ilé yẹn. Má dẹ̀ gbàgbé tí.
Ẹ ẹ ẹ ìyẹ́ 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 ẹ má bínú pé ẹ kì í ṣe ìyá mi bọ̀, mo pè ní ìyẹ́ o. Nǹkan tó kọ̀ wá bẹ́ẹ̀ ni pé ẹ ti bá ọmọ ẹ̀lẹ́ sọ̀rọ̀ kó máa ṣe ìyá mi.
Ó ti gbà, ó ti gbà gbogbo ẹ̀ ṣe.
Bàbá ìyá yín fẹ́ travel.
Kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Bàbá ìyá yín fẹ́ travel.
Ẹ fẹ́ máa gbé.
Ló ń ṣẹlẹ̀?
Ẹ má gbé aláyé wa lọ, ẹ má gbé aláyé lọ.
Gbogbo wa ni o.
Ẹ má ọ̀rẹ́ àjọ.
Ìtọ́jọ́ máa fẹ́ gbogbo wa ni o.
Ọ̀gá tó alẹ́ léyìí.
Ẹ má fọ́
Ọmọ tèmi ní èmi wà ní ìyá mọ̀ta.
Ìyá wa.
Máa sọ̀kan lẹ̀.
Aláyé ṣó máa yọ ti bí?
Máa mú gbẹ́lẹ̀ sẹ́.
Ó yọ pa.
Ọmọọba, ọmọọba, ó yá máa lọ. Tí ẹ máa lọ rẹ́dì, ẹ máa mú lọ. Mo fi ẹ, ẹ máa mú lọ.
Ara mi ṣe o.
Ẹ máa mú lọ.
Ọmọọba.
Óyá.
Ọmọ má lọ lose guard o.
Óyá. Ẹgbà kọ́lẹ̀ dè mí.
Ọmọọba.
Ẹgbà kọ́lẹ̀ dè mí.
Wá ṣeré.
Mo wà pẹ̀lú ẹ.
Fàyẹ́ tí yóò bá ti ní oúnjẹ ló guiding.
Ọmọ oró mi. Ọmọ wèrè lọmọ yẹn, ó ya wèrè bíi.
Gbé mi débẹ̀.
Jọba mi gba sìgá lọ́wọ́ ìyá tó wà bẹ́ẹ̀. Ìyá.
Ṣé o mọ̀ nǹkan tí mo ṣe jẹ́ ká wá gbàbí igbó yẹn?
Èmi ò mọ̀ tẹ́ jẹ́ ká gbàbẹ̀ yẹn.
Èrò pọ̀ ń bẹ̀ yẹn. Nǹkan tó dẹ̀ ọ̀rọ̀ tó jẹ́ tèmi àti àgbọ̀dọ̀ máa sọ níbi tí èrò wà. Torí ẹ̀ mo ti jẹ́ ká gbàbí kó lè wà láàrin wa. So nípa tọ̀rọ̀ owó tá a jọ sọ nípa tọ̀rọ̀ tìbí, ó ti di ṣíṣe o.
Ah, ẹ ṣé.
Ẹ mo dẹ̀ máa dábàá, máa bá ẹ tó fi 20,000 sínú owó yẹn náà. Mo ṣe máa ṣeré.
Ẹ wọ́n ẹ fẹ́ dẹ́ máa fi 20,000.
Báwo máa ṣe máa wọ́n ẹ̀ iṣẹ́ tó fẹ́ ṣe fún mi jù yẹn lọ.
Ẹ wò, máa ṣiṣẹ́ jẹ́ fún yín.
Àṣebí wọ̀ ni tó wá bá ẹ̀mí tí mo jẹ́rìí ẹ̀. Jẹ́ kó wá yẹ ẹ̀. Tó bá ti wọnú ilé yẹn, ọ̀rẹ́ tèmi òun ni bíga tí wọ́n bẹ̀. Òun ló ní ilé. Mi mọ̀ bí tó tẹ́ lára gbígbẹ òfò tó ń gbé ọ̀rẹ́ mi gbóná. Ìyẹn látọ́nà ẹ̀ nínú ilé yẹn òun ní bá kọ̀ pẹ́ o.
Ẹ wo, máa ṣiṣẹ́ ṣe débi pé wọ́n á gbọ́. Wọ́n á máa pè mí pé kẹ́ ẹ máa bọ̀ pé ẹ ṣe pé bọ́lẹ̀ ti rọ́mọ yìí.
Àní mi ò Mi ò mófo. Ìgbà tí mo ti rí ẹ, mo ti mọ̀ pé àbúrò dáadáa ló jẹ́. Tó bó bá ṣe ń lọ ni kó máa bá mi gbé sí ọ̀rẹ́ mi létí. Kó máa máa tọ́ ẹ sọ́nà. A máa máa mọ next step, wá dẹ̀ máa update Nítọ́ ọmọ ẹ náà, Kọ́láwọlé.
Sí wàhálà, ẹ má worry. Kí ló ń ṣe yín àǹtí? Ṣé mo bímọ rírì ọmọ wo?
Ọmọ ẹ ní nàá, Kọ́láwọlé.
Ẹni pé.
Ó dáa, ó ti yé mi, ó ti dánmọ ẹ. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. Jẹ́ kó mọ ẹ lára o.
Èyí tó ń dun ẹni ló pọ̀ jù lọ́rọ̀ ẹni. Ṣé mo pé ọmọ yẹn bàbá wèrè ọmọ ni? Bàbá wèrè ọmọ ni o. Tó wà lọ kó máa lọ fọ́ gbogbo iṣẹ́ o.
Gbàgbé ẹ, mo ti Ọmọ wo, ọmọ tí mo ti dín lẹ́nu.
tó lẹ́kọ̀ọ́ tó máa pè mí lórúkọ. Ẹ ṣúọ.
Bó ṣe wà ẹ́, màámi ló máa pé bó bá rí ẹ lọ́la báyìí, màámi ló ti di, ó ti di Akọ́láwọlé o.
Iṣẹ́ ti di ṣíṣe, àǹtí mi.
Mo ti bá sọ̀rọ̀, gbogbo ẹ ti sí.
Ẹ má worry.
Ojú mi dojú ẹ o.
Ẹ má worry sẹ́.
Ojú mi dojú ẹ o.
Àlẹ́ yẹn má worry.
Wo, mo jẹ́rìí ẹ.
Ẹ má worry.
20,000 yẹn máa ṣe tí bá Jẹ́ dénú mọ́tò máa send twenty thousand Àwọn ọmọ burúkú.
Ẹ má worry. Máa ṣiṣẹ́ ṣe fún yín. Á gbà.
Èmi á ṣe fún Ìyàwó ẹ̀ lára.
Ẹ̀yin má worry.
You see?
I knew it.
Big sister. Big auntie.
Martins Palava, Martins Palava. Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. Oh, me sweet when there is love, can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together, we can live in harmony, we can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava.